Náà ìyẹn ìwọ náà ọ̀rọ̀ ọwọ́ mi.
What is it? Haven't I done enough? Ṣé wọ́n ní tó bá lé nílé tó bá bá ni wọ́n máa ń fi nílẹ̀ ni?
Ẹ Philadelphia ni.
Ẹgbẹ̀rún Samuel ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
That kind thing ẹ̀wọ̀n na prison.
Àwọn ọmọ bókóbókò.
Wọ́n ti gé wa létí lọ àgbọ̀ kankan mọ́.
Ẹ bọ́ǹdù ẹ̀.
The emperor, the conqueror, the champion, the lion is here.
Young Adifala.
Kai, Jésù nìkan ló lè dìfàlà. The who in me is greater than the who in you. I command with the power of my power.
Àwọn infection lè fògógó.
Action movie kọ́ la yàn bí.
Àwọn ọmọ rajà má sanwó.
Dá wàhálà rẹ̀ kò sọjú nù.
Pastor Young Adifala, you no get power.
I am a chosen. I am a chosen. I am a chosen. Who are you? I command you to vanish and perish.
Two in one.
Be three crown me. What God cannot do
does not exist.
I am a chosen.
Eh? Choosing pass choosing.
Femzilo ya.